Ẹ káàbọ̀, ẹ̀yin tèmi, sí orí ètò wa, ètò yín Ó Deep gan. Ní ìjọ Monday tó kọjá ẹ̀, àmì àná òní, pásítọ̀ yìí jáde, Pásítọ̀ Pọ̀jù Oyèmádé, Covenant Christian Center. Pásítọ̀ tó gbajúmọ̀ ni wọ́n, pásítọ̀ tó jẹ́ pé ìlú mọ̀ọ́ká, pásítọ̀ tí àwọn èèyàn tí wọ́n really respect gan ni. Kí ni pásítọ̀ yìí sọ? Ṣe ni pásítọ̀ yìí sọ wípé àwọn medical doctor ní Nàìjíríà, ìfọwọ́sọ̀rọ̀ generally ni, ó ní pé báwo mo ṣe fẹ́ put ẹ̀, ó ní kò ju bí 500,000 tí wọ́n fi ń train ní Nigeria medical doctor. I understand, and ó yà àwọn èèyàn lẹ́nu torí this is an educated pastor. Èmi tiẹ̀ ń béèrè pé ṣé medical doctor ni pastor yìí really sọ ni, àbí native doctor ni pastor fẹ́ sọ tó ṣèṣì lọ sọ medical doctor? Nítorí medical doctor is a doctor, native doctor gan is a doctor. Bóyá native doctor ni Pastor Kọjú fẹ́ sọ, tó fi jẹ́ pé pastor yìí ju lámbà yìí sílẹ̀ wípé it takes pé owó tó máa fi train medical doctor Nàìjíríà ó lè má ju 500,000. Ẹni tí ò medical doctor ò bá read philosophy in Nigeria. Philosophy is not a bad course o, English is not a bad course o, any other thing, history is not a bad course o, but àwọn tó tẹ̀ jẹ́ art related courses lásán tí wọ́n ní ṣe practical, tí wọ́n ní ṣe other things, wọn ò fi wọ́n máa ná ju 500,000 lọ lórí rent, lórí transportation, lórí gbogbo departmental fee, lórí textbook, lórí handout, lórí gbogbo nǹkan tí wọ́n máa fi di tí wọ́n máa fi graduate. Many schools náà ti san over 100,000 tuition fee annually, ká tó wá sọ pé wọ́n máa jẹun, wọ́n máa lọ sí school. Kì í ṣe doctor nìyẹn o. Pastor yìí, èèyàn ńlá dẹ̀ ni wọ́n. Ṣé wọn láwọn ọ̀rẹ́ tán lọ́mọ ní Covenant ni, àbí ní irú àwọn Babcock ni, àbí nírú àwọn other private universities káàkiri all over tí pastor yìí fi ń sọ̀rọ̀ báyìí? Pastor ìbá next time kí pastor yìí get the fact wọn right, because native doctor kọ́ ni nǹkan tá à ń sọ bí. Tó bá jẹ́ native doctor gan, tó bá fi pẹ́ lọ́dọ̀ ọ̀gá ẹ̀, á fẹ́ ná ju 500,000 Nigeria of today. Àbí ọdún wo ni pastor yìí sọ? Ṣé 1950 ló ń sọ àbí 1960? Mi rò pé anybody train doctor in the past 10 to 15, even 20 years ago, 500,000 lè train doctor in Nigeria. Now, pastor yìí ló máa ń host program kan tó ń pè ní The Platform, excuse me, every year. Platform yẹn, wọ́n máa ń gbé oríṣiríṣi àwọn politicians wá síbẹ̀, former governors, àwọn èèyàn tó jẹ́ pé wọ́n dìpò ńláńlá mú Nàìjíríà, àtàwọn tó tún rule private sector. Gbogbo information tí wọ́n sọ ń bẹ̀ kò ju pé kí ló ń ṣẹlẹ̀ ní Nàìjíríà àti báwo lọ́jọ́ Nàìjíríà ṣe fẹ́ dà. How come tí pastor yìí ò ṣe fi wá mọ̀ pé nǹkan serious bẹ́ẹ̀ Nàìjíríà? Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí pastor yìí ń sọ fúnra wọn. Ẹ jọ̀ọ́, ká tó lọ jìnnà, ẹ bá mi subscribe sí orí channel yìí. Mo ṣe project 1000 lọ́wọ́. Ẹ bá mi move number yẹn, nítorí YouTube sọ pé over 75% ẹ̀yin tẹ́ ń wò mí ní ẹ ò subscribe. Ẹ dẹ̀ máa ń wò mí gbogbo gbà. Ẹ jọ̀ọ́, ẹ bá mi tẹ subscription button yẹn sìn. Ẹ ṣé gan. Ẹ jẹ́ á gbọ́ nǹkan tí Pastor Pọ̀jù sọ fúnra wọn.
I now found a group of people, and people have been programmed on social media to hate their country, which is self-hatred. I was in America. I sat down with some Nigerians, and they started. I told them, I said, "Listen, before you continue, Nigeria, a person will graduate as a medical doctor and spend 500,000 throughout to become a doctor. Throughout." I said in America, that's, and they're working in John Hopkins. Go and ask them how much. You graduate from John Hopkins, you graduate from Harvard as a doctor, and you spend $2,000. Are you okay? Do you know how much money you spend? Now, Nigerians are ungrateful. They will go through.
No way, no way, pastor, pastor, pastor. Nigerians are ungrateful. Lọ́nà wo? Ah, this is a big disappointment.
Everything, education. How much do they spend there? Go there. I said, "Look, you see a Nigerian, if they tell him in Nigeria to do two jobs, he will curse your life out. He will come to America, wake up in the morning, do first job, do second job, do Uber, and do everything he's doing." I said, if they put the fraction of this energy they put here in their country, they will have blown. They kept quiet. He told me, he said, "Listen, what's the employment rate in Nigeria?" I said, "We don't calculate on employment rate."
Another miss, another error, sir.
Who told you pé wọn kì í calculate unemployment rate ní Nàìjíríà?
No, you must give me a figure. I said there's no figure.
Who told you so? Ah!
Nigeria, there's nothing like that. Let me tell you why. Yaba
Oh my God. Okay, ẹ̀yin èèyàn mi, there's some institution kan tó ń pè Nigerian Bureau of Statistics, NBS. From time to time, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ lórí inflation ni, lórí exchange rate ni, lórí unemployment ni, lórí whatever, wọ́n máa always give the figures. Bó ṣe jẹ́ pé àgbàgbọ́ ọ̀nà Nàìjíríà tó yìí, wọ́n ti ń wojú ìjọba, wọ́n máa ń publish figure tó jẹ́ pé ó wà credible. Lóòótọ́ ni data collection system wa kò wà perfect, but wọ́n ń gbìyànjú. Wọ́n dẹ̀ máa ń sọ unemployment rate wa from time to time. Èmi ò mọ bí tí pásítọ̀ yìí ti rí information wọn ṣe rí. Ẹ jẹ́ ká tiẹ̀ wá gbọ́ nǹkan tí torí àwọn tí wọ́n ní ọ̀rọ̀ wọn tiẹ̀ jẹ́ kó tutù, wọ́n ti tètè dá pásítọ̀ yìí lóhùn lẹ́sẹ̀kẹsẹ̀. Àwọn National Association of Resident Doctor, tó jẹ́ pé àwọn gangan ni doctors ní Nàìjíríà, ẹ gbọ́ nǹkan tó sọ. In a statement issued via x.com on Monday, National Association of Resident Doctors, wọ́n describe, ẹ jẹ́ kí n máa tètè tú sí Yorùbá kó lè make sense, wọ́n describe nǹkan tí Oyèmádé tó sọ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó ṣi ẹni lọ, tó lè ṣi àwọn èèyàn ní ọ̀nà, tó ń ṣi ni lọ́nà, tí ò jẹ́ kí wọ́n rí gbogbo àdójúkọ tí àwọn dókítà tí wọ́n ń fèsì Nàìjíríà, tó lè yí ojú àwọn èèyàn kúrò kó má rí gbogbo ìṣòro àti àdójúkọ dókítà Nàìjíríà, wípé with due respect o, pastor, àwọn comment yìí tẹ́ ẹ ṣe ní kòpẹ́kòpẹ́ yìí, ó reflect misunderstanding of nǹkan tó ń ṣẹlẹ̀ gangan ní medical education àti healthcare system, ìwòsàn wa ní Nàìjíríà. Nǹkan tí statement yẹn sọ, ó ní pé ìwé kan tó jẹ́ pé wọ́n fi ń ṣe àyẹ̀wò peer review tí àwọn ọ̀jọ̀gbọ́n máa fi ń yẹ iṣẹ́ ara wọn wò, Ọ̀ṣọ́bà et al 2021, tán publish tán, ìwé tán ṣe jáde ní Pan African Medical Journal, ó ní ó ṣe àyẹ̀wò owó tí wọ́n máa fi ń train ní doctor káàkiri gbogbo Nàìjíríà. Wọ́n wá rí pé owó yẹn ó tó bí $21,000, láàrin $21,000 sí $51,000. Ṣé mo etí $21,000 jẹ́ lé ní ṣá? $21,000, tá a bá ṣe sí 1,500, kákan fi pé bẹ́ẹ̀ ni o, per US dollar, owó yẹn ₦1,500 to a dollar, tá a bá ṣe ń sìn, ó lọ bí ₦30 million sí ₦75 million. Ẹgbọ́n kan tí pásítọ̀ yìí sọ, ó ní 5,000, 500,000, which means pé ó tó ìlọ́po 150 times nǹkan tí pásítọ̀ yìí lérò, láti kọ́ bíi 50 to 150 times owó yẹn tí pásítọ̀ yẹn mention, òun náà fi ń train doctor Nigeria. Wọ́n ní owó yìí ni wọ́n fi san tuition, owó school, living expenses, a máa jẹ, a máa mu, a máa sanwó lé, then associated cost, àwọn ìnáwó mi tó máa yọjú lóríṣiríṣi. Association yìí wá pe attention pastor yìí, ó pàkíyèsí wọn sí ìyàtọ̀, disparity tó wà nínú owó tí doctor Nàìjíríà máa ń gbà àti doctor America, wípé ní Nàìjíríà, tá a bá wo pé èló ni doctor ń gbà, pé tá a bá ṣe pé ọ̀pọ̀lọpọ̀ doctor ló jẹ́ pé owó wọn ju 250,000 lọ lóṣù, which is $170, pé but gẹ́gẹ́ bí ní àárín àwọn doctor ti United States, wípé owó yẹn lọ bí $16,000. Ẹ bá mi wo 170, kì í ṣe 170,000, 170 péré ni o, sí 16,000, kì í ṣe sí 1,006 o, 16,000, ìlọ́po ẹgbẹgbẹ̀rún lóṣù. Àwọn á sọ fún pásítọ̀ yẹn pé tá a bá ń sọ̀rọ̀ pé àwọn dókítà fi Nàìjíríà sílẹ̀, wípé kí àwọn òbí tán bá ti train àwọn ọmọ tán, ìṣe owó tán tún ná pé káwọn ọmọ yẹn lè ní certificate láti Amẹ́ríkà, kán máa ṣe àwọn exam Amẹ́ríkà àbí àwọn foreign country yẹn, bóyá UK ni, kán lè ní ṣẹ̀mọ́ ti pass Nàìjíríà, kán lè pass exam yẹn, tó tí wọ́n bá ṣe exam àwọn ìlú tó ń lọ yẹn, wọ́n ní lè ríṣẹ́ ń bẹ̀, bó tó $10,000, that is almost ₦15 million, pé kán lè qualify láti ṣiṣẹ́ ní abroad. Ọ̀nà association yìí tún wá sọ fún pásítọ̀ Oyèmádé pé àwọn ìgbà tí pásítọ̀ yẹn sọ pé àwọn professional Nàìjíríà, pé wọ́n wà grateful, pé kò rí bẹ́ẹ̀, pé ọ̀rọ̀ eléyìí ò ń sọ̀rọ̀ pé wọ́n ò mọ̀ pé aláìmoore ni wọ́n, pé eléyìí ò ń sọ̀rọ̀ pé èèyàn more àbí ò more, pé àwọn Nigerian doctor wà lára wọn tó jẹ́ pé wọ́n wà hard working jù, tó wà resilient, tó jẹ́ pé wọ́n máa ń dúró, tó ń ṣiṣẹ́ takuntakun, wípé Nigerian system, bó ṣe jẹ́ pé healthcare wa ó wà in a state of crisis, táwọn èèyàn wa ò lè afford pé kán máa lọ sí hospital. Ó ní ẹ̀yin àwọn ọ̀pọ̀lọpọ̀ Nàìjíríà ni wọn lè ṣe medical tourism, kán máa lọ gba treatment l'abroad, but ẹ̀yin pastor o, tí nǹkan bá ti ṣe yín, wípé nítorí owó ọrẹ tẹ̀ ń gbà àti ìdá mẹ́wàá àti first fruit, pé ẹ máa ń lọ gba treatment l'abroad níbi táwọn member yín tí wọ́n lè dé. Ó ní pé kí Pastor Oyèmádé kó lo platform ẹ̀ more responsibly, kí ó dẹ̀ sọ fún ìjọba kan tún healthcare wa ṣe, wípé kó speak truth to power, kó advocate for better health system, pé ní gbogbo àgbáyé, Nigeria is 142 láàrin 195 globally. Èmi tẹ̀ wá wọ́n dà pé truth wo ni Pastor Pọ̀jù fẹ́ sọ fún to power? Ṣé truth tó fẹ́ sọ lélẹ́yìí? Ẹni tó ti get fact ẹ̀ wrong already. Ṣe rí àwọn kan, wọ́n ti yó, ikùn wọn ti fẹ́ bẹ́. Pásítọ̀ yẹn sọ̀rọ̀, mi mọ̀ bóyá kí n padà sórí fídíò yẹn. Ó ní ẹnìkan wípé ó ta wig, wípé ẹ jẹ́ kí n bọ́ sórí fídíò yẹn padà. Let me go back to it.
Did a trade, they were just for church members to sell things. I thought they just put out tents like this, one, two, three, in the car park. I thought, I wasn't saying this thing is a waste of time. Until one lady said, came to me, "Pastor, thank you for doing this." Now, just to show you.
Okay, I have trouble playing that video, but nǹkan tó sọ ń bì báyìí, I wish I'm able to get to it. Ó sọ̀rọ̀ nípa ẹnìkan tí ó ta wig ní church yẹn, wípé nígbà tẹ́ni yẹn pé àwọn ṣe program ní church wọn tó wà ní Yaba, pé wọ́n kàn kó tent síta ni, pé àwọn iṣẹ́ display ọjà síbẹ̀, pé ẹnìkan wáyà lọ́dọ̀ obìnrin kan, ló bá ra wig mẹ́ta, pé wig yẹn 250,000 ní kọ̀ọ̀kan, wípé mẹ́ta yẹn jẹ́ 750,000. Now, ó ní pé kò sí pé ẹni yẹn fẹ́ sanwó tax o, kò sí pé ó fẹ́ sanwó orí o, pé owó yẹn títí ẹ̀ ni o, pé kò lè rírọ̀ ẹ̀ ṣe l'Amẹ́ríkà, pé tó bá tajà 700,000, 750,000, pé àwọn IRS, Internal Revenue Service, wà ń bìbà l'Amẹ́ríkà, wípé ẹsẹ̀kẹsẹ̀ ni wọ́n máa charge ẹ̀, tó yẹ pé wọn ò ní jẹ́ kówó yẹn lọ bẹ́ẹ̀ yẹn, pé wọ́n máa yọ tax 200,000. Nǹkan tí pásítọ̀ yẹn sọ nìyẹn, pé wọ́n máa yọ tax 200,000 lórí 700,000. Wọ́n á ní pásítọ̀ ká ní mo rí kí ní ẹ̀ play ní ìbá stop ẹ̀, kí n sọ pé pásítọ̀ bíi láì tó láì ní irọ́ ńlá, kò rí bẹ́ẹ̀, bí ọ̀rọ̀ ẹni tó kọrin na láì. Pásítọ̀ míì láti parọ́ o. Ọ̀kan tó ṣẹlẹ̀ ni pé wọn ò rí ọ̀hún tán. Ó dàbí olójú bí ní ìlú afọ́jú, olójú kan lọ́ba wọn ni olójú kan statement lélẹ́yìí, nítorí pé ní Amẹ́ríkà kì í ṣe ojú owó àtèrè ni wọ́n máa ń tax, èrè ni wọ́n máa ń tax. Ẹ̀yin tẹ́ tiẹ̀ jẹ́ common sense lélẹ́yìí, ẹ tó bá ní làákàyè kẹ́ máa bá mi, ẹ gbogbo ala ní làákàyè, ẹ má bá mi fi làákàyè gbé. Ẹ jọ̀ọ́, ẹ má gbàgbé láti subscribe. A fẹ́ gbé bá channel yìí wọ 1,000. Ṣé èsì tí wọ́n bá ti tajà 250,000, ṣé 250,000 yẹn ní gbogbo èrè ẹ̀? Kó tiẹ̀ jẹ́ pé òun ló ṣe é, ṣé kò ra nǹkan kan tó sọ di nǹkan tó fẹ́ tà ní? Kò ra raw material. Now, tí wọ́n bá ta wig 250,000, ṣé kò níye tó ra wig yẹn? So tí wọ́n bá fẹ́ tax èèyàn, wọ́n á yọ èrè kúrò, wọ́n á yọ iye tó tà kúrò ní iye tó rà, iye tó ṣẹ́kù láàrin ẹni kíni òun ní èrè. Èrè tó bá ní òun náà máa tax. So ká máa sọ̀rọ̀ bí ìgbà pé àwa tó kù àlọ́pọlọ yẹn, kò yẹ kó rí bẹ́ẹ̀. Náà nǹkan tí pásítọ̀ yìí sọ, ó fi wọ́ àwọn ọmọ Nàìjíríà ni pé ọ̀pọ̀lọpọ̀ náà ti program lórí social media láti hate country. Èmi náà like ní ẹ̀ náà kó àwọn èèyàn máa talk down on Nigeria. Náà gbogbo àwọn àfiwé tó ń ṣe yẹn, ìyẹn làwọn èèyàn máa ní ẹ wọ́n ń ta epo ní iye kan l'Amẹ́ríkà. Ṣé Amẹ́ríkà la wà ni? Ṣé ìjọba Amẹ́ríkà ṣe ń tọ́jú àwọn aráàlú wọn, Nàìjíríà ṣe ń tọ́jú wa? Ṣé irú ọ̀nà tán ní làwa ní ni? Ṣé irú school tán lọ làwa ní ni? Ṣé irú credit system tán ní làwa ní ni? Wọ́n bá ti fẹ́ sọ kíní kan in America, in London, ẹ stop ẹ̀. Gbogbo eléyìí tí pásítọ̀ yìí ṣe ń sìn, ó dùn mí kó jẹ́ pásítọ̀ Pọ̀jù o. Kò pásítọ̀ Pọ̀jù kò ń ṣe ẹni tó wà controversial rárá rárá rárá. Ó ń sọ pé àwọn èèyàn wa ìpè tó bá dé America, wọ́n á wake up in the morning, they will do their first job, they will do a second job, they will do Uber, they will do everything. Ipe tó bá lè put that fraction of energy tó ń put sí America or London or any country tó ń wà or Canada, pé tó bá lè put to half of that, one third of that energy, no, only fraction ipe of that energy, ipe wọ́n á rí ṣe ní Nàìjíríà. Pastor, tó bá tó ẹ lọ́wọ́, wọ́n ní kó má pè pàdé ẹ lọ́lẹ̀ o. Àwọn Nàìjíríà wọ́n ṣiṣẹ́ takuntakun. Ẹlòmíràn Nàìjíríà tó hustle jù wá lọ. Of course, hustle be by real, kì í ṣe gbogbo èèyàn ló yọ̀lẹ̀, ṣùgbọ́n omi ló pọ̀ Jọkà lọ. Tó bá dọ́wọ́ ẹ̀, wọ́n ní má pè pàdé ẹ̀ lọ́lẹ̀, nítorí pé bẹ́ẹ̀ ṣe rò bẹ́ẹ̀ kọ́ ló ṣe rí. Àwọn èèyàn wá hustle, àwọn èèyàn tó jẹ́ pé apá ló kàn kún wọn, tẹ̀kọ́ kàn manage ni, torí pé àwọn èèyàn ń gbé wá bá yín church kò mean pé gbogbo èèyàn ló yẹ pé easy money ni wọ́n ń rí. Ó dùn mí o, because tó bá yẹ pastor mi ni mo mọ̀ kọ́ tí máa sọ lé lórí, but pastor Pọ̀jù ó ń ṣe pastor, kò ń ṣe pastor anyhow pastor, and ó yẹ kí ẹ máa kíyèsí nǹkan tẹ́ bá ń sọ ní àwùjọ. Gbogbo àwọn a lè ṣe mistake o, but ó ṣò pé àwọn ẹlòmíì tẹ́ máa rò pé wọ́n ní information kan tó ń lọ, pé wọ́n mọ bó ṣe ń lọ. Ṣe ti rí pé pastor yóò mọ bó ṣe ń lọ báyìí nísìnyí? Kò tó bá sọ̀rọ̀ báyìí, ó lójú tó máa fi wo àwọn èèyàn pé wẹ̀ wọ́n ní kò síṣẹ́ Nàìjíríà, bóyá ìlà ló ń ba yín jà, ẹ má lọ wá kan ṣe, ẹ má lọ wáṣẹ́ ṣe. I imagine pastor yìí dẹ̀ rèé, kò ṣe ọmọ kékeré. At least ṣé kátẹ́lá abroad náà ti tọ́ ọmọ wọn, ṣé bí Nàìjíríà náà ti ń ṣe church? Téèyàn bá jẹ́ olùṣọ́ àgùntàn tí ò mọ̀ nǹkan táwọn àgùntàn yẹn ń go through, ṣé àmọ́ kó nìkan nínú olóyè jẹ́ pé wọ́n lè máa ìyá lè máa jẹ àgùntàn kó má fura, á dẹ̀ sì máa fún wàrà àgùntàn yẹn. Bó jẹ́ màálù náà ni, wọ́n máa fún wàrà ẹ̀, wọ́n máa fún wàrà ẹ̀ bí ẹni pé wọ́n máa gba tọwọ́ ẹ̀, kó máa gba tọwọ́ ẹ̀. Wọ́n dẹ̀ mọ̀ nǹkan tí màálù yẹn ń go through, ọmọ wọn kan tágùntàn yẹn ń go through. Anyway, àwọn doctor ti dá wọn lóhùn. Èmi dẹ̀ ń tẹnu mọ́ torí ó dàbí comedy létí tèmi ni pé bóyá native doctor ni pastor yìí ń sọ pa ẹ̀, kì í ṣe medical doctor, nítorí èmi ò máa yé tán ti fẹ́ fi kò sí parent tó lè sọ pé mo ń graduate ní Nàìjíríà ní èní láàrin bí ọdún 5 sí 10 sígbà táwa yìí tó lè sọ pé 500,000 ló ká. Ṣé owó tó fẹ́ lọ yáwó lápò ni, àbówó tó fẹ́ lọ yáwó grooming, àbówó alájọ, àbí kán dájọ́, àbí kán kó, àbí kán fi ojú owó àtèrè kán ṣáà sọ pé à pé ọmọ yẹn ò ní drop out from school? Ó sorry gan-an, èmi ò rí jù báyìí lọ lórí ètò yìí. The only thing ni pé pásítọ̀ yìí máa ń ṣe ètò lọ́dọọdún tó jẹ́ pé ìṣòro Nàìjíríà ni wọ́n ń sọ ń bẹ̀, táwọn èèyàn dẹ̀ fi gba tiẹ̀, wọ́n fi gba ti pásítọ̀ yìí gan ni. Tó jẹ́ bá rí bọ́n ṣe máa organize program yẹn, program yẹn sóò dá gan ni. Àṣé pásítọ̀ yìí ò tiẹ̀ mọ bó ṣe ń lọ. Ṣe rí ayé tí pásítọ̀ máa sọ̀rọ̀ àbáwọn olórí wa tí kò ní sẹ́ni tó máa fa check wọn, ayé yẹn ti kọjá. Nígbà kan nǹkan táwọn pásítọ̀ yẹn fi bayé àwọn èèyàn jẹ́ mọ́tilẹ̀ káàkiri, ẹ má lo TV. Ẹ gbọ́ pásítọ̀ kan ní ẹjọ́ mẹ́ta ẹ̀, pásítọ̀ Port Harcourt yẹn tó sọ pé Jésù pé kò ní ọ̀rẹ́ òtòṣì kan, kò ní poor man kankan lọ́rẹ̀ẹ́, pé kò tiẹ̀ yálé o ní poor person kankan, kò yálé ẹnìkan tó jẹ́ pé tálákà. Làwọn èèyàn bá jáde fún pé ẹ̀ẹ́ nítòótọ́, tó bá jẹ́ ìgbà kan ni ọmọ sọ ọmọ àmújẹ. Àìmọye kan tó dẹ̀ ń sọ bẹ́ẹ̀ náà. Ọ̀tọ̀ làwọn tó ń bá Jésù mutí, ọ̀tọ̀ làwọn tí wọ́n ń pe òjò kó rọ̀, ọ̀tọ̀ làwọn tí wọ́n ń sọ pé kí snow kó di òrùn lọ́sàn-án gan. Wọ́n kàn wọ́n parọ́ oríṣiríṣi. But nísìnyìí tí àwọn pé gbà àwọn nìkan ló lè ra time lórí TV tó bá fẹ́ bá àwọn èèyàn sọ̀rọ̀, tó máa ń ra time lórí rédíò. Nísìnyìí anybody ò ní láti ra time, oníkálukú ló lè sọ̀rọ̀. Ìyẹn ní àṣírí àwọn pásítọ̀ yìí ṣe ń tú, tó mọ́ ṣe ṣe tán bá yé ọ̀pọ̀lọpọ̀ àwọn ìjẹ́ tán darí wa rú nílùú yìí nìyẹn, tán dẹ̀ ṣí àwọn èèyàn lọ́nà. Ṣùgbọ́n mo pé pásítọ̀ yìí kò mọ̀ọ́mọ̀, torí kan tó fẹ́ sọ ni pé káwọn èèyàn má ṣọ̀lẹ, pé kí àwọn tó bá sì bára wọn Nàìjíríà kí wọ́n hustle, kán má dẹ̀ sọ̀rọ̀ burúkú sí country wọn. But ọ̀nà tó gbé gbà yìí wẹ́, àwọn èèyàn dẹ̀ ti sọ kan tó fẹ́ sọ náà, èmi náà dẹ̀ ti sọ tèmi. Ṣùgbọ́n ká máa kíyèsára gbogbo àtòrí ó ṣòun lè ní ni èmi náà ẹlẹ́ran ara ni mi, ó lè ṣe mí. Ṣùgbọ́n kò yẹ kí ẹni tó bá fẹ́ sọ̀rọ̀ ní àwùjọ tó jẹ́ pé àwọn ọ̀rọ̀ ẹ̀ làwọn èèyàn ń tẹ̀lé, ó yẹ ká máa careful nípa ẹ̀. Eléyìí another lamba ni. Èmi ò mọ planet tí pastor yẹn ń gbé o. Ṣe pé Earth la wà yìí, mi mọ̀ bóyá Jupiter ni, bóyá Saturn ni, bóyá Mars ni, bóyá Uranium ni, bóyá Uranus ni, bóyá Neptune ni, bóyá Pluto ni, èmi ò mọ planet. Mi ò rò pé Earth yìí ọ̀ Nàìjíríà yìí náà ni àjíjọ wà. Ẹ ṣé, ẹ jọ̀ọ́, ẹ bá mi click subscribe button, kẹ́ bá mi share video gẹ́gẹ́ bí ẹ̀yin náà ṣe mọ̀. Ṣé tí bá mi tẹ subscribe, ẹ bá mi tẹ, ẹ ṣé gan ni. Gẹ́gẹ́ bí ẹ̀yin náà ṣe mọ̀ wípé ó jinlẹ̀ púpọ̀, ó deep gan.